Ṣàánú mi o.
Ẹ ṣàánú mi kí wọn olúwọn mọ́ mi lọ kí tọwọ́ mi má gbọ̀n dànù. Yemọja, ṣàánú mi o, má jẹ́ kí n ṣọ̀fọ̀ ọmọ báyìí o. Ó ní fídíò wa kí nǹkan máa ṣe o, kí nǹkan máa ṣe ọmọ tí ẹnì kó bá lé líre báyìí o, kó má fọdún Yemọja ṣàṣe mọ́ o. Kó má jẹ́ àbá fún kó bá wá bá wọn ṣọdún, má jẹ́ kó jẹ́ torí fídíò o, kó lè máa wá lọ́dọọdún báyìí o, kójú má tì o.
Ẹ ṣàdúrà wa lójú Yemọja báyìí. Àṣẹ, àṣẹ.
Kójú má tì o. Ọdọọdún ẹwà ń wá, ọdọọdún alágẹmọ ń tọrọ báyìí.
Kò dẹ̀ sí ibi tí ò sí oògùn. Ẹni tó bá ní kò sóògùn, kó jẹ́ kó fi kan òun, kó rí, á mọ̀ pé oògùn wà.
Gbogbo ìsẹ́mi ló yẹ alẹ́ omi wọ́n ti fún mi.
Gbogbo
Gbogbo àṣẹ tí mò ń lò yìí, alẹ́ omi ni.
Ìsàlẹ̀ odò lẹ ti gbà á.
Ìsàlẹ̀ odò ni mo ti gbà. Kò sí tí wọ́n lè ti Yemọja ò lè ṣe o lálẹ́. Bí gbogbo ilé ṣe wà yìí ló wà lálẹ́ odò.
Bí ilé ṣe wà yìí, irú ẹ̀ náà bẹ́ ìsàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ ló wà ń bẹ̀. Kò sí ohun tí ó sì lálẹ́ yẹn.
Ìdá tẹ ní wọ́n fún yín lọ́dún náà lọ́hùn, yóò ti tọ́dún mélòó báyìí?
Ah, ó ti pẹ́ o. Kò sí ohun tí Yemọja ò lè fún èèyàn. Àfẹ́ní bá ṣe lódì. Téèyàn bá lo alẹ́ omi bí mo ṣe lọ yẹn, ó lè máa pọ̀.
Ẹlòmíì lè lọ sí ìsàlẹ̀ odò tí ò sì ní padà wá mọ́.
Ní padà wá mọ́.
Ṣùgbọ́n ẹni tán bá yàn láàyò ni máa padà wá wọn.
Á padà.
Kí àwọn gómìnà wa tó bá fẹ́ búra, kán test Ṣàngó wò pé ìtọ́ fi ń lo Bible, wọ́n máa fún àwa níṣẹ̀ṣe náà ní àǹfààní. Irú ẹni bá fi Yemọja búra pé tóun bá ṣe báyìí, tóun bá correct, tóun bá ṣòótọ́, kómi gbóhùn lọ. Tàbí kí Ṣàngó ṣe kinní kan fóun, ṣẹ̀mọ̀ kò ní sẹ́ni máa fẹ́ ṣe irú ìbúra yẹn lọ́ fi máa ń lo Bible. Ṣàngó jẹ́ òòṣà kan tó jẹ́ òòṣà tó burú tí ò ṣe é ṣe málàmálà nídìí ẹ̀. Tó bá jẹ́ pé ọmọ omi, tó jẹ́ pé bóyá omi ń rò, bóyá ó fẹ́ ṣòṣà omi, tó bá bẹ́ sódò ó máa jáde, kò ní jókòó. Tó bá dẹ̀ jáde, wọ́n máa wá pàwọ́ ní Yemọja pé ẹni yìí má bẹ́ sódò, ó dàbí pé Yemọja ló ń rò ó, wọ́n máa ṣòṣà fún un. Àyè ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ wọ́n lọ dẹ̀wọ̀, wọ́n lọ dẹja, ó wá dédé kó sódò, ìyẹn máa kú tó bá dijọ́ kẹta, omi máa gbé padà wá síta. Ẹni tó bí bá dé wá gbé jáde níjọ́ kẹta tí ó kú tí ò ṣe kankan, á jẹ́ bí irú àwọn grandma wa yìí, bóyá ó lọ ṣàwo, omi máa dá wọn padà.
Nítorí pé ó gbè wá, ó la ṣe dúró tí táwọn ṣe lọ mọ́sálásí, táwọn lọ ṣọ́ọ̀ṣì. Àwọn kòkó ní sí mọ́sálásí má ṣàkóso ṣe. Àmọ́ iṣẹ́ ìṣẹ̀ṣe yẹn, ìdí ẹ̀ la máa kú sí, nítorí pé ó gbè wá tọmọtọmọ. Ẹ bá ṣàkíyèsí lẹ́nu ẹ̀rí gbogbo ọmọ yẹ́yẹ́, ọmọ kéékèèké tá a ṣe òrìṣà fún, tí ò bá dáa fún wa ò lè ṣe fún wọn. Ohun tí èèyàn bá fìnú méjì ṣe kò lè dáa fún. Bó lọ mọ́sálásí tó bá lò ní méjì, ó máa jìyà bọ̀ ni. Bó lọ ṣọ́ọ̀ṣì tí ò bá sì dáadáa, ìyà náà ni. Ṣùgbọ́n àdẹ tí mo pe ẹ̀sìn, ó ti di dandan kárí ọ̀run wọ̀ jẹni tó ń lọ mọ́sálásí lọ, nítorí pé a máa sìn nísìn òdodo àwa látọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run wípé ẹ̀sìn ó ti di dandan, ewé tegbò Ọlọ́run ló dá. Wọ́n ń bú àwa, Ṣùgbọ́n iná ilé náà lọmọ ẹranko wọn sì ń lágbẹ̀yìn, nítorí kò sí tí wọ́n lè ṣe kán máa fomi ṣe. Mọ́ máa ṣùgbọ́n máa tọ̀ oníṣọ́ọ̀ṣì onímọ̀sálásí omi ni wọ́n ń lò. Àwa yọ̀ǹda wọn fún mímọ̀ lẹ́ni tó bá ṣe tí ò bá wọ̀ ni wọ́n wá padà wà bá wa. Ẹ ṣàkíyèsí wọn oníṣọ́ọ̀ṣì gbọ̀kẹ́ bá rí wọn nínú ilé oníṣẹ̀ṣẹ̀ jẹ̀mọ́ pẹ̀lú ọmọ wọn ń yọ wá. Ọkọ tèmi tó fẹ́ mi sí tí mo wà lọ́dọ̀ bá oníṣègùn ni, tí ẹ bá rí wọn láago 11 sí 12, ẹ jẹ́ pé oníṣọ́ọ̀ṣì rẹ jẹ́ pé oníkìní ni wọ́n ń yọ wá, nítorí pé wọ́n mọ̀ yìí pé nǹkan tí wọ́n bá fi rí tí wọ́n bá fi gbé tí kò ní dáa fún wọn. Ṣùgbọ́n kó máa gbọ́ ní orúkọ Jésù, mo pa láṣẹ. Àṣẹ kọ́ o, àṣẹ tewétegbò ló wà ń bẹ̀.
Tani Olohun ó máa jáde. Ṣé mọ̀ pé oníṣẹ̀ṣe kì í ṣe tout? Tó wáyé pé bí àwọn ẹlẹ́sìn tó kù, wọ́n lè fi agídí mú Tani Olohun jáde, but oníṣẹ̀ṣe ò fẹ́ jà, torí tí nǹkan kan bá ṣẹlẹ̀, for example ní sọ ní Ṣàngó ó pààyàn kan nílọrin, àwọn èèyàn nítorí pé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń jà ní Ṣàngó ṣe pa ẹni yẹn. Ó lè jẹ́ Ṣàngó ti fẹ́ jà tẹ́lẹ̀ sotiri, ó dẹ̀ lè jẹ́ bákan náà, torí ẹ̀ oníṣẹ̀ṣe ò fẹ́ jà.
Wọ́n sì tún wá ròyìn kankan, wọ́n láwọn tó bá jọmọ omi, àwọn ti Yemọja, wọ́n ní wọn á máa rẹwà. Wọ́n ní èyí tí bá pupa báyìí yóò sì pupa fò. Àbájọ tí mọ̀mọ́ wa at the age of 95 tí pupa yín yọ sùnbẹ̀.
Àwọn náà wọ́n dá mi, wọ́n dá mi láti kékeré ni. Ó lè wà ní.
Àgbà yín adalẹ̀, ẹ pẹ́ fún wa.
Ẹ máa mọ̀ ṣe o, ẹni ṣàṣetì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ìlú Abẹ́òkúta la wà yìí níbi ọdún Yemọja àti Ọbàtálá tí àwọn màmá wa Títílayọ̀ Àyọ̀ká. Báwo ni wọ́n ti máa ń ṣe é? Ìlànà wo ni wọ́n máa ń tẹ̀lé láti fi ṣe é? Kí gan ló bí ọdún yìí? Gbogbo àlàyé yìí lẹ́la.
Láǹfààní àti gbọ́ lẹ́ ó sì rí bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ nílùú Abẹ́òkúta níkànnì Yorùbá Gidi TV. Ọdún Iyemọja Atọ́bàtálá tẹ màmá Títílayọ̀ Àyọ̀ká nílùú Abẹ́òkúta. Ẹ máa bá wa ká lọ. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Jímọ̀.
Ọdún wo lẹ ń ṣe lénìí?
Ọdún Yemọja ní gbogbo olùgbàgbọ́ nílé Ṣógẹ.
Ìlú wo lẹ ń lò?
Ìlú Apọ́nrán.
Ìlú Apọ́nrán.
Apọ́nrán.
Ṣé lọ kọ́ ni àbí ẹ jogún bá àbí kí ló ń?
Iṣẹ́ bàbá wa ni, àbá ń lè ní àjogúnbá ni.
Ẹ wọ́n lọ́dún lódò ní dòndòndún. Dòndún òbí tó a sì máa dún tòǹdòdó tòǹdòdó. Níbi ayẹyẹ, níbi àríyá ńlá àti rílù láti gbọ́lù. Báwo nínú yín ṣe máa ń dùn tó tẹ́ ẹ bá gbélù dání tàbí tẹ́ ẹ bá débi àríyá báyìí?
Inú mi máa ń dùn lọ́pọ̀lọpọ̀ gan ni torí pé ohun tá a dáyé bá ní ó dẹ̀ tún jẹ́ ohun tá a tún bá ń lé tọ́fì tó jẹ́ ìṣe ẹ̀ láṣẹ tá a fi dàgbà. Máa ń gbélù dání, inú mi máa ń dùn lọ́pọ̀lọpọ̀ gan ni.
Aṣọ bí ẹ̀ṣẹ̀ mi, alẹ́ owó alẹ́ ọmọ, Yemọja ní òní wú báyìí, ẹni gómìnà bàbá yìí o, ẹ aláṣọ bí Yemọja lọ́dún yìí, àṣẹ mi lọ́gbọ́n ọlọ́run, ẹni wọ́n wá owó ẹni wọ́n máa wọ́n wọ́n láfíà wọn láfíà báyìí. Ọdún tàbí báyà ṣe lọ́dún ìgbà ọdún owó ọdún ọdún máa jẹ́. Àìní jí sí kò tó yẹ báyìí ní ọdún ọdún báyìí, ó máa rí nìyẹn.
Ẹ ẹ ká lè máa gbọ́ wọn.
Ọdún tá à ń ṣe lénìí ní ọjà gbò ní Gbàgùrà lágbélé Ṣógẹ jẹ́ ọ̀kan pàtàkì náà ọdún ìṣẹ̀ṣe jẹ́ pé a bá nínú ìlú yìí tí ó dẹ̀ gbọdọ̀ parẹ́. Àgàgà náà agbolé tá a wà yìí, ọdún Ọbàtálá, ọdún Ọ̀ṣun, ọdún Yemọja igọ́gbọ́n nìyá gbogbo wọn. Ọdún Yemọja ìlà wa fìdí ẹ̀ múlẹ̀ jù, ó jẹ́ pàtàkì láti bí ìjeje la bẹ̀rẹ̀ ọdún Ọbàtálá, àparí ẹ̀ níjẹrin. Àwa bẹ̀rẹ̀ ọdún Yemọja níjẹta, àwa máa la ṣèwúre lódò lẹ́nu gbogbo ará àtọmọ àtìyàwó àtonílù. A gbọ́dọ̀ lo odò láti ṣèwúre ká gbóúnjẹ ti Yemọja lọ fún lódò. Báyìí máa ń ṣe lọ́dọọdún tá a bá lọ́wọ́ ìyá tó bí wa nìyẹn, tá a dẹ̀ lè parun lọ́wọ́ yẹn máa lọ náà nìyẹn. Títí mọ́ òyìnbó wọ́n wá, wọ́n ṣe gbogbo ẹ̀, Haúsá ń wá, Ìgbò ń wá, wọ́n wá fọ́nù Yemọja, ọ̀dẹ̀ ń wá gbà àdúrà ní Yemọja tó dẹ̀ níbẹ̀ tó ṣe bẹ́ẹ̀.
Ṣé dandan ni kójò rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ ṣọdún Yemọja ni?
Ẹ gbogbo la mọ̀ pé omi la pé omi ọ̀bà tọ́lọ̀ ọ̀bà tó fàṣẹ sí omi ò tí gbà, àdúrà ò tí gbà tán nìyẹn. Bójú yẹn ṣe rọ̀ yẹn tó kanlẹ̀ tó kọ̀ọ̀run yẹn, àdúrà wa ti gbọ́, ó ti dọwọ́ ẹ̀rọ nìyẹn. Yemọja ti náṣẹ sí.
Kí ni pàtàkì àwọn oúnjẹ wọ̀nyí fún?
Oúnjẹ tó wọ̀ lẹ́yìn pàtàkì ni láàyè ènì fún ìgbà àtòrí ẹ̀ ṣe é. Oúnjẹ Yemọja ti Ọ̀ṣun, tọbàtálá ní Ọbàtálá rè, Ọbalúayé, gbogbo òòṣà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan oúnjẹ wọn ni oúnjẹ tá a ṣe yìí. Dé pé oúnjẹ yìí bàbá mi kú sọ ọdún fún pé ẹgbà oúnjẹ ọdún tí náà rèé o. Ká tún ṣe ẹ̀mí, ká lé owó, ká lé owó, ká pọ̀ jù ìlọ́lẹ̀ ẹ̀mí. Gbogbo wọn bá ń bí ilé ìkẹlẹ̀ máa ṣe fún wa. Iyán àtọbẹ̀ ẹ̀gúsí Ọbàtálá, ẹ̀wà fún Ọbalúayé.
Fún
Eléyìí lòṣà tí àwọn onífá máa ń pè ní Ògúndábèdé olórí olè, òòṣà tó ní eléyìí nìyẹn. Eléyìí ni àkàrà òfúlójú òòṣà òkè ló ní eléyìí. Eléyìí alájogun ló ní ọ̀lẹ̀.
Ìyẹn mọ́ínmọ́ín.
Bẹ́ẹ̀ ni, alájogun ló ní.
Àsáró yìí òun ni tọ́ya, Ọya ló ní àsáró yìí. Yemọja fún rẹ̀, oúnjẹ tiẹ̀ wà nínú iwájú ẹ̀ ní ilé. Tá a bá ṣe tọ́lẹ̀ sẹ́ máa wá gbé ewu ẹlẹ́mìí òòṣà Yemọja yẹn ló máa rú lọ sódò tá a bá lọ fi wúre.
Kì í ṣe gbogbo èèyàn.
Gbogbo wa lẹ́la máa lọ, a máa tọ̀ wọ́n lẹ́yìn yẹyẹyẹ tá a bá lọ ṣèwúrí ọdún.
Wọn a mọ̀ pé tútù tútù ńlá balẹ̀ Olúwẹ̀rí. Ṣọ́rọ̀ Olúwẹ̀rí la wá sọ, àbọ̀rọ̀ Iyemọja, àbí tọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyè ayùn, èwo nínú ẹ̀? Níbi a wà yìí, ẹni bá ti máa wo ìkànnì yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi oṣù mélòó kan sẹ́yìn, ó ṣeé ṣe kẹ́ ẹ ti bá wa pàdé ń bírí. Màmá àgbàlagbà kan wà tí wọ́n bá wa sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún, ẹ tún gbóhùn wọn lónìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ̀lẹ́mbẹ̀ ń wo gbogbo ọmọ kóòtù òjìbí, ọmọ káàárọ̀ òjíire. Ẹ káàbọ̀ sórí ètò màmá. Ọdún wo lẹ ṣe lẹ́nu àìpẹ́ yìí?
Aṣọdún Yemọja, aṣọdún Ọbàtálá, aṣọdún Ẹgbẹ́, aṣọdún Erinlẹ̀, aṣọdún Ògún, aṣọdún Ọya, aṣọdún Ṣàngó, gbogbo irúnmalẹ̀ pátá tó wà ní ilé yìí ni aṣọdún fún.
Túmọ̀ pé yóò tó bí ọdún bíi 7 tẹ́ ẹ ṣe nù. Yemọja, Ṣàngó, Ògún, Ọya, Ọbàtálá àti mo ti fò kan Erinlẹ̀ bíi 6.
Erinlẹ̀. Ọbalúayé.
Àtọbalúayé ó jẹ́ 7.
Wọ́n pọ̀. Bàbá ní a máa ka àwọn ilé ẹ̀ṣọ́.
Kí ló fà á tẹ́ fi wò pé ẹ fẹ́ ṣe lọ́dún yìí, àti pé báwo gan-an lẹ ṣe máa ń ṣe sí lọ́dọọdún náà ni, ṣé ẹ̀ẹ̀kan lọ́dún ni, ẹ̀ẹ̀mejì lọ́dún ni, àti pé kí ni tó bí ọdún yẹn ṣíṣe tẹ́ fi ń ṣe lọ́dọọdún?
Ohun tó jẹ́ a máa ṣe ni pé torí ká máa kú, ká má ṣe àwọn ọmọ wa. Gbogbo ẹni bá dẹ̀ wá sógbà, wọ́n gba irúnmalẹ̀. Gbogbo wọn bá wá dé ìdí ẹ̀ kí wọ́n rí mú lọ ní nǹkan dáadáa. A ṣe ń ṣe lọ́dọọdún. A tún máa ń ṣe iyán ẹ̀rùn ní ìgbóná. Ní a ṣe máa ń ṣe ti ẹ̀rùn ní oṣù kejì ọdún ni a máa ń ṣe. Kò sí òòṣà tí ó sì nínú ilé, àfi burúkú nìkan tí wọ́n ń pè lọ́mọlú.
Ọmọlú.
Òun nìkan ni ó sì nínú ilé wa tá a wà yìí.
Màmá, mo tún láwọn ìbéèrè kan tó ní nǹkan ṣe nípa Yemọja. Yemọja, Ọ̀ṣun, Olókun, ṣé kan náà ni mẹ́tẹ̀ẹ̀ta ni?
Wọ́n wà gẹ́gẹ́ bí àwọn èèyàn náà ni. Ṣé ẹ mọ̀ pé oníkálukú ló lórúkọ?
Bẹ́ẹ̀.
Olókun ń jẹ́ Olókun, Ọ̀ṣun ń jẹ́ Ọ̀ṣun, Yemọja ń jẹ́ Yemọja. Ṣùgbọ́n gbogbo àwọn táwọn wí Yemọja lọ̀gá.
Yemọja lọ̀gá. Àwọn kan máa ń pé àwọn o, ọmọ omi làwọn o, àwọn o, ọmọ omi làwọn. Ẹ ń bá jọ́ ọmọ omi, ṣé ti Yemọja ní í ṣe ni? Ṣé tọ̀ṣun ni?
Àbá béèrè ẹni bá jẹ́ inú wọn. Láti ìgbà tí ẹ ti wá ń jọ́sí, gbogbo wọn náà wọ́n wá béèrè. Ẹni bá jẹ́ ọmọ Ọ̀ṣun á sọ fún, ẹni bá jẹ́ ọmọ Yemọja á sọ fún. Gbogbo wọn náà wá béèrè. Oníkálukú ló máa mọ ọdún tó máa sìn. Ṣùgbọ́n Yemọja ni òun ni ìyá gbogbo wọn.
Bí èèyàn bá wá jẹ́ ọmọ omi tó bá jẹ́ ti Yemọja, Torí ńgbà wọ́n ń ṣàlàyé, wọ́n ní Iyemọja ní ìyá àwọn ẹja. Apá abẹ́hùn, ṣé lóòótọ́ ni?
Kò sí ohun tí ò bí. Kò sí ohun tí Yemọja ò bí. Kò sí ohun tí ò bí. Ó bí ẹja, ó bí èèyàn, ó bí gbogbo nǹkan lálẹ́ odò. Tí èèyàn bá jẹ́ ẹni tí ó ń sùn, tó ń rí, a mọ̀ pé gbogbo nǹkan ló bí.
Wọ́n máa ń sọ pé Yemọja lágbára púpọ̀ débi pé bí èèyàn bá láǹfààní àti dé alẹ́ odò lọ́hùn-ún, pé kò sí tí Yemọja ò lè bùn yàn, pé tá bá ń sọ̀rọ̀ nípa owó, agbára, ipò, wọ́n ní kò sí nǹkan bó ti tó tí ò sí lọ́wọ́ Yemọja.
Báyìí ṣe, kò sí ohun tí ò sí. Kò sí ohun tí ò sí. Bí èèyàn bá jẹ́ ẹni tó lójú àlá ẹ̀, gbogbo ìṣe mi ń lò yẹ, alẹ́ omi wọ́n ti fún mi. Gbogbo àṣẹ tí mò ń lò yìí, alẹ́ omi ni.
Ìsàlẹ̀ odò lẹ ti gbà á.
Ìsàlẹ̀ odò ni mo ti gbà. Nígbà tí wọ́n fún mi lójú àlá yẹn, mo ní bo ni màá wá bá jáde, torí ọkàn mi sọ pé inú omi ni mo wà. Wọ́n ní màá jáde. Wọ́n dẹ̀ mú ọkọ̀ yẹn kékeré báyìí. Dẹ̀ gbé mi sínú ẹ̀. Ọkọ̀ yẹn dẹ̀ mi wájú, ó mi sẹ́yìn báyìí.
Ìyẹn ọkọ̀ ojú omi.
Ọkọ̀ ojú omi. Inú omi yẹn sálẹ̀. Níbo máa wá bá jáde báyìí, níbo máa jáde. Ní mo ti wá gbàṣẹ tí mo fẹ́, tí mo need, mo ní mo ti gbà. Pé ẹ jẹ́ kí n mọ̀ ọ́ lò. Wọ́n ní máa mọ̀ ọ́ lò. Ọkọ̀ yẹn dẹ̀ mi wájú báyìí. Díẹ̀ lójú báàgì lọ. Wọ́n dẹ̀ mi wájú, omi yẹn. Ṣe mo dẹ̀ tají, ṣe mo bọ́ sókè kéré. Ẹ rí pé kankan mo lágbàlẹ̀ bẹ́ẹ̀. Idà yẹn ni mo fi ń bẹ́gi lẹ́nu. Ìyá mi ọ̀rọ̀ lọ́run ní gbọ́dọ̀ gbọ́. Kàn má jẹ́ òkú mọ́ mi lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń fún àwọn ọmọ mi náà. Pé idà tá a fi ń bẹ́gi, Olódùmarè má jẹ́ kó kú mọ́ wa lẹ́nu. Ṣé mo ń tọrọ lójoojúmọ́. Kò sí ohun tí wọ́n lè tí Yemọja ò lè ṣe o lálẹ́. Bí gbogbo ilé ṣe wà yìí ló wà lálẹ́ odò.
Bí ilé ṣe wà yìí, irú ẹ̀ náà ń bẹ nísàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ ló wà ńbẹ̀. Kò sí ohun tí ò sí lálẹ́ yẹn.
Idà tẹ ní wọ́n fún yín lọ́dún náà lọ́hùn, yóò ti tọ́dún mélòó báyìí?
Ah, ó ti pẹ́ o. Ó ti pẹ́. Ní gbogbo ìgbà náà dẹ̀ ń fún mi. Mọ́jú sèní gan mo ti rí. Tí mo ti débẹ̀, tá a jọ sọ̀rọ̀, ohun tí mo fẹ́, ó ti fún mi. Kàn wá jẹ́ kán fún gbogbo àwọn ọmọ mi náà. Káwọn náà ó mọ̀ ọ́ lò, kán má ṣìṣe. Kò sí ohun tí Yemọja ò lè fún èèyàn, àfẹ́ní bá ṣe lódì. Téèyàn bá lọ alẹ́ omi, bí mo ṣe lọ yẹn, ó lè máa pọ̀.
Ẹlòmíì lè lọ sí ìsàlẹ̀ odò tí ò sì ní padà wá mọ́.
Kò ní padà wá mọ́.
Ṣùgbọ́n ẹni tán bá yàn láàyò ní máa padà wá wọn.
Á padà. Ó lè sún yàn láti bí báyìí síbẹ̀ yẹn. Ó lè tají.
Ẹ̀mí èèyàn ni ó lọ sísàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ ni.
Ara gangan ó wà lókè eèpẹ̀.
Ara wà lókè, a wà lórí bẹ́ẹ̀dì bí a sùn.
Wà lọ gba mú agbára yẹn wá. Ńlẹ̀ yín wá ń lò láti fi ṣọmọ aráyé lóore lónìí.
Bẹ́ẹ̀ ni o. Ọ̀dọ̀ wọn ni mo ti ń gba agbára o. Agbára mi ò sí lọ́wọ́ èèyàn.
Àwọn kan wá sọ nǹkan kan. Wọ́n ní bí èèyàn bá jẹ́ ọmọ omi, irú onítọ̀hún ò gbọdọ̀ pa ẹja, á ń bọ̀ sí pé yóò jẹ ẹ́.
Èèwọ̀ ni o. Yàtọ̀ sáwọn ọlọ́kọ̀. Àwọn ọlọ́kọ̀ ojú omi tí wọ́n ń de omi, wọ́n lè pẹja. Wọ́n dẹ̀ mọ bí wọ́n ṣe ń tù. Wọ́n mọ̀. Bí wá pé wọ́n bá dé ibi kan, wọ́n ní dé bẹ̀. Bí ó bá yọ̀ǹda fún wọn, ọ̀dọ̀ wọn máa dúró.
Kódà wọ́n sọ débi pé àwa ń jẹ pẹpẹ súùpù nílé patí, pé kò gbọdọ̀ súnmọ́ irú àwọn oúnjẹ bẹ́ẹ̀.
Wọ́n bá ti fẹja sí.
Wọ́n bá ti fẹja sí i. Ẹni tó wá jọ́mọ omi, ṣó ṣeé ṣe fún èèyàn kí èèyàn jọ́mọ omi kó má sì mọ̀?
Á mọ̀.
Ó lè máa mọ ọ̀nà tó máa bá yọ. A mọ̀ tó rá farahàn dáadáa. Ṣùgbọ́n ẹlòmíì mọ̀, ṣùgbọ́n kò ní mọ̀ ọ̀nà tó máa bá àṣẹ ẹ̀sìn yẹn. Wọ́n lè gba ṣọ́ọ̀ṣì. Màmá ni ó gbé nǹkan lọ sí odò, ó gbé nǹkan kan lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ irú ọ̀dọ̀ wa ni, a béèrè olú tó máa sìn. Kò sẹ́ni ọkọ ẹ̀ máa pè lóhun tí ó ní máa sìnkú ìgbà yẹn. Wọ́n máa mọ̀, ọmọ mi ni wọ́n á dẹ̀ máa sọ fún. Wọ́n á sọ fún ṣọ́ọ̀ṣì, wọ́n á sọ fún pé onímọ̀ ń lọ. Bó lọ bí onímọ̀ kan, wọ́n á ní òṣè omi kan ló kó lọ gbá fún.
Bí èèyàn kan bá wá jọmọ omi tí ó sì tí ì dọ́dọ̀ irú ẹ̀yin rí, tó wá ń jẹ́ èèwọ̀ yẹn, ìyẹn pé ó ń fi ẹja, ó ń fẹja ṣẹ̀fọ́ jẹ, ó fi ń ṣe mọ́ínmọ́ín, ó ń ṣe míì ló mọ òyò. Kí làwọn ewu tí ń bẹ ńbẹ̀?
Ewu tó ń bẹ ńbẹ̀ náà ni pé wọ́n á máa sọ fún pé ó ń jẹ́ èèwọ̀. Bó lọ ilé babaláwo, wọ́n á wí fún pé ó ń jẹ́ èèwọ̀. Bó lọ ilé adáhunṣe kan, wọ́n á sọ pé ó ń jẹ́ èèwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wá béèrè lọ́wọ́ àwa. Ẹja, ẹlòmíì tẹ́ bá ti ẹ̀ rí bí ẹja ló máa rí nínú àwọn èèyàn yẹn. Tẹ́ ẹ bá rí bí ẹja
gan. Ẹnu ẹ̀ báyìí, ó máa dàbí ẹnu
Gbogbo face ẹ̀ bí ẹja ni. Gbogbo àwọ̀ ara ẹ̀ bí ẹja.
Ẹnu ẹ̀ ó dàbí ẹnu ẹja.
Bẹ́ẹ̀ ni.
Ojú ó dàbí ojú ẹja.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni. Èèyàn á mọ̀, àwọn náà mọ̀.
Wọ́n sì ròyìn, wọ́n sì tún wá ròyìn nǹkan kan. Wọ́n láwọn tó bá jọmọ omi, àwọn tí Yemọja, wọ́n ní wọn á máa rẹwà. Wọ́n ní èyí tí ò bá pupa báyìí yóò sì pupa fò. Àbájọ tí mọ̀mọ́ wa At the age of 95 tí pupa yín yọ sùnbẹ̀.
Ìyá Yemọja. Àwọn náà wọ́n dá mi, wọ́n dá mi láti kékeré ni. Ó lè wà ní.
Àgbà yín á dalẹ́,
ẹ máa mọ̀ ṣe. Ẹ máa mọ̀ ṣe o.
Àmín àṣẹ.
Ẹni ṣàṣetì. Ẹni wọlé kílé.
Àmín àṣẹ. Ẹ ṣeun gan-an ni. Mo ń wo kinní kan lẹ́gbẹ̀ẹ́ yín bí.
Kí ni?
Mi ò mọ orúkọ tí wọ́n ń pè é. Bóyá ó ṣe Ṣàngó ni o.
Ṣàngó ló wà ńbẹ̀.
Òun náà ní kí ni tó túmọ̀ sí àti ìwúlò rẹ̀ àti pàtàkì àti tó yẹ kí èèyàn mọ̀ nípa ẹ̀?
Ṣé èmi lẹ bí?
Bẹ́ẹ̀ ni. Mo ń wo kinní kan lẹ́gbẹ̀ẹ́ yín.
Ẹ Ṣàngó ni. Ẹni ọ̀nà tí ẹ bá gbọ̀nà Ọ̀ṣun, a wí fún. Lábọ́ Ṣàngó o. Ń bá dẹ̀ bá dé bẹ̀, a yanjú. Ẹni ìlànà tí ẹ bá gbọ́dọ̀ sí ẹ. Ó jẹ́ ìlànà tó yá. Ẹni dẹ̀lẹ̀ ń wò lọ́kàn. Gbogbo ọ̀nà tó ní kálukú bá bá wà, tá a bá ti yẹ̀ wò, a rí. Báyìí ni kí wọ́n gbà, ọ̀nà báyìí ni kí wọ́n gbà. Ní wọ́n bá dẹ̀ gbà bẹ̀, ọ̀nà wọn á dẹ̀ là.
Ẹ ṣeun. Àǹtí mi Yemọja.
Àǹtí Yemọja.
Ẹ fẹ́ sọ nǹkan kan pa òṣè Ṣàngó.
Ṣàngó jẹ́ òòṣà kan tó ní kókó. Kò sí òòṣà tí ó ní kókó, but ìjà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣàngó jẹ́ òòṣà kan tó máa ń yọ̀yàn nínú ewu àti ó dẹ̀ máa ń báyàn ṣẹ́gun. Ó dẹ̀ máa ń jẹ́ ká rí olè. Téèyàn kan bá gbé nǹkan, tàbí ó gbé mọ́tò, tàbí ó gbé nǹkan tó jẹ́ nǹkan ńlá gan, wọ́n bá ní wọ́n máa fi Ṣàngó búra o, tàbí Ṣàngó ló máa fi wá o, Ṣàngó ló máa fi wá nǹkan yẹn o. Tó bá jẹ́ pé ẹni yẹn ó wà nítòsí, tó dẹ̀ gbọ́rọ̀ Ṣàngó, á tètè jẹ́wọ́ pé à, èmi ni mo gbé o, tàbí kó fẹ́yàn kan cover ẹ̀. Ṣàngó lè jẹ́ nǹkan tó ń jà ní ẹsẹ̀kẹsẹ̀ tí kì í máa là. Tó jẹ́ pé tó bá ti ń bọ̀ náà, tó bá jẹ́ pé àwa náà tá bá wà nítòsí, àbí ká tètè fi nǹkan kan kò lójú, kó bá máa jẹ́ pé èèyàn náà máa fi ara kó àṣà ẹ̀. Òun la fi sọ pé kí àwọn gómìnà wa tó bá fẹ́ búra, kán test Ṣàngó wò, pé èyí tó fi ń lo Bible, kán máa fún àwa oníṣẹ̀ṣe náà ní àǹfààní.
Irú ẹni bá fi Yemọja búra pé tóun bá ṣe báyìí, tóun bá correct, tóun bá ṣòótọ́, kómi gbóhùn lọ. Tàbí kí Ṣàngó ṣe kinní kan fóun, ṣẹ̀mọ̀ kò ní sẹ́ni máa fẹ́ ṣe irú ìbúra yẹn lọ́ fi máa ń lo Bible. Ṣàngó jẹ́ òòṣà kan tó jẹ́ òòṣà tó burú tí ò ṣe é ṣe málàmálà nídìí ẹ̀.
Bó bá ṣẹlẹ̀ pé èèyàn kan wá ní nǹkan dúkìá kan, àwọn kan wá gbẹ́sẹ̀ lé àbí wọ́n jí kíní mọ́ èèyàn lọ́wọ́, tó èèyàn sì wò pé ah, ogún ojú òun rèé, tó wá bá yín báyìí, ẹ lè bá fi Ṣàngó wá.
A lè fi Ṣàngó wá o. Á dẹ̀ rí. Ṣàngó àwa á rí. Nǹkan tó wù kó jẹ́ tàbí kán gbà lọ́wọ́ ẹ̀ tàbí kó sọnù, Ṣàngó máa wà fún un. Ṣàngó gangan lélẹ̀. Ilé iṣẹ́ rẹ̀ Ṣàngó lélẹ̀.
Èyí tẹ́ pè ní Ṣàngó gangan, ṣé Ṣàngó ni wọ́n ń pè ní ẹ̀dùn?
Ṣàngó ní ẹ̀dùn ẹ̀ wà ń bẹ̀. Ṣẹ́rẹ̀ Ṣàngó lélẹ̀. Obìnrin máa ń mì, ọkùnrin máa ń mì. But obìnrin tó bá mì, á jẹ́ mọ̀gbà.
Á jẹ́?
Mọ̀gbà. Bí irú àwa báyìí mọ̀gbà ni wá. Eléyìí ni ó ṣe Ṣàngó. Tí Ṣàngó bá fẹ́ jáde, tó máa fi ń, bóyá tó bá fìbínú sọ báyìí, ibi tó bá sọ sí yẹn, iná ò ní là ń bẹ̀.
Iná.
Iná kò ní là ń bẹ̀, mo ṣàdúrà síbẹ̀. Eléyìí ìjàpá tó ń pa fún Ṣàngó ni, òun ló jẹ́ tìkarahun tìkarahun báyìí.
Ṣàngó ló jẹ́ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Eléyìí Ṣàngó náà lòun náà. Ìjà wọn yàtọ̀tọ̀ síra wọn. Àjà yìí, òun la máa, bóyá a fẹ́ lọ ṣiṣẹ́, bóyá ẹni tí omi bá gbé, bóyá omi gbé wọn lọ, omi bá wá dé ẹni yẹn padà níjọ́ kẹta, tó bá pe oní Yemọja, tí a bá rí kíní, a lè fọwọ́ kò kú yẹn.
Ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn kú yẹn.
A lè fọwọ́ kò kú yẹn. Tó bá yẹ pé àwọn kò sẹ́ni tómi bá gbé, oní Yemọja ló máa sin. Tó bá wá pe wá pé àwọn omi gbé èèyàn kan, wọ́n ní ká wá sin òkú yẹn o. Nǹkan tá máa mú fi ṣàtọ̀nà dání ni. Tá bá ti wá dé bẹ̀, tá bá ti rí gbogbo nǹkan tá bá ṣe mọ̀, tá bá mú kíní dání, kò ṣeé ṣe.
Ẹni tí omi bá gbé lọ tó wá kú, tó bá wá jẹ́ wípé èèyàn ńlá ni, wọ́n wá ní wọ́n fẹ́ wá sin sí cemetery, ṣó ṣe é ṣe?
Kò ṣeé ṣe o.
Ibo náà gbọ́dọ̀ sin sí?
Etí odò ni. Tó bá sin sí cemetery, tó bá yá, omi máa máa gbé gbogbo ohun ẹ̀ lọ ni.
Àwọn ọmọ ẹ̀.
Àti ẹni wù kó jẹ́ nídìílé ẹ̀, torí ẹran omi ni. Ẹni wù kó jẹ́. Tàbí ká wá rán wọn kan tí òjò rọ̀, tágbára ń kó gbogbo nǹkan oríṣiríṣi, oríṣiríṣi wá, táwọn èèyàn lọ kó, àwọn ènìyàn ẹran omi ló máa já last. Torí wọ́n ti ń jí nǹkan omi gbé. Torí ó lè jẹ́ ẹni tí ó da nǹkan tó mi ń gbé wá yẹn, ó lè jẹ́ ẹni yẹn kú rí. Kí omi gbé, kọ́ wọ́n máa wá gbé òkú ẹ̀ wá. Irú ìsìn tí ọmọ kékeré bá kú, gbogbo property etí odò ló máa sin sí. Àwa tá a jó ní Yemọja náà kò gbọ́dọ̀ wọ̀ wá lójú ká mú péènì. A gbọ́dọ̀ sin mọ́ òkú yẹn ni.
Tí ọmọdé bá kú, ìyẹn ni pé tó bá kú mi ló pa.
Tó bá yẹ kó kó sódò.
Ok.
Tàbí bóyá ní ìsìn tójò lọ bí agbára. Tágbára bá gbéyàn lọ tó ń rí, àyè ọ̀tọ̀ ni. Kò pé nísìnyí ó wá bẹ́ sódò tàbí ọtí ra wọn tàbí ọkọ̀ jáàmù. Wọ́n wá padà níjọ́ kẹta, òkú yẹn wá sókè. Tá bá dé bẹ̀, gbogbo property àwọn ènìyàn, wọ́n gbọ́dọ̀ kó wá kán sin sí etí odò. Kò dẹ̀ sí superstition bẹ́ẹ̀ pé ayé àtijọ́ ni, kò kan ti Yemọja. Torí pé ẹni yẹn ti di ẹran omi. Àwọn nǹkan ẹ̀ wọ́n gbọ́dọ̀ sin sí etí odò. Kò táwa náà bá fẹ́ wá lọ, tá bá ní kíní, àwa náà gbọ́dọ̀ dé bẹ̀. Torí àwa náà máa ṣe ètùtù ara wa táwa náà bá délé.
Kí ló lè mú kí èèyàn kan kó dédé wò pé òun fẹ́ bẹ́ sí odò? Ṣé torí pé ó jẹ́ ọmọ omi ni?
Ayé máa ṣe wá tó bá jẹ́ pé ọmọ omi, tó jẹ́ pé bóyá omi ń rò, bóyá ó fẹ́ ṣòṣà omi, tó bá bẹ́ sódò ó máa jáde, kò ní dòkú. Tó bá dẹ̀ jáde, wọ́n máa pa wò ní Yemọja pé ẹni yìí má bẹ́ sódò, ó dàbí pé Yemọja ló ń rò ó, wọ́n máa ṣòṣà fún un. Àyè ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ wọ́n lọ dẹ̀wọ̀, wọ́n lọ dẹja, ó wá dédé kó sódò, ìyẹn máa kú tó bá di ọjọ́ kẹta. Omi máa gbé padà wá síta.
Ẹni tó bí bá dé wá gbé jáde níjọ́ kẹta tí ó kú tí ò ṣe kankan, á jẹ́ bí irú àwọn grandma wa yìí. Bóyá ó lọ ṣàwo, omi máa dá wọn padà.
Ṣé ẹ̀yin náà ṣe ti irú ẹ ti lọ bẹ́ẹ̀ rí àbí?
Irọ́, àwọn yìí, àwọn grandma wa ni. Àwọn ló máa lọ ṣàwo. Tó bá lọ ṣàwo, tó bá dé bóyá irú tó sọ yìí, bóyá báyìí ṣọdún tán nísìnyí, ó sì di ìjọ mẹ́rin ká tó parí ọdún. Òjò yẹn máa dá, omi dẹ̀ máa fà. Tá bá ṣọdún, omi yẹn ò ní fà. Tó bá yìí ṣọdún tán nísìnyí, omi máa fà. Gbogbo àwọn èèyàn gan tiẹ̀ bá sọ pé àwọn ilé ìṣó tẹ ti ṣọdún o, omi ti fà o. Irú grandma wa yìí náà ni wọ́n dẹ̀ máa ń tù. Bó ṣe jẹ́ nìyẹn.
So àwọn omi tí wọ́n máa ń dédé kún àkúnfàya tí wọ́n máa ń ba nǹkan jẹ́ tí wọ́n ó gbé èèyàn lọ yẹn, ṣé torí pé wọn kì í tù ló máa ń fà á?
Wọn kì í tù ní o. Yemọja ò burú, àwa tá ń kọjá, tá dẹ̀ ń rìn lórí ìlànà ẹ̀ la burú. Ṣé mo, odò kékeré ló dẹ̀ máa ń gbé èèyàn lọ jù. Odò tí wọ́n bá ti ń ṣe ẹ̀gbin tàbí wọ́n ti ń ṣe ìwọ̀sí tó bá ti pọ̀ jù, tí òjò kékeré bá wá dé, omi yẹn á fi bínú, á ya sílé, á ya sẹ́gbẹ̀ẹ́ kó tó lọ sọ́ọ̀kan. Tó bá dẹ̀ ti ń lọ sọ́ọ̀kan, gbogbo ẹni tó bá rí, ọkọ̀ máa máa lọ ni. Bọ́rọ̀ Yemọja ṣe rí nìyẹn.
Ṣé Yemọja ì fẹ́ kí èèyàn máa dọ̀tí odò?
Yemọja ò fẹ́ gbin o. Yemọja dàbí olókun àti ọ̀sà ni. Ọ̀sà kò ní sì gbẹ̀gbin, òkun kò gbẹ̀gbin.
Ọdún eléyìí tẹ́ wá ṣe yìí, kí làwọn nǹkan mánigbàgbé tí a lè tọ́ka sí tó so mọ́?
Nǹkan tó ní so mọ́ náà mo sọ yẹn. Ká má rí ikú ọmọ. Ẹni wóyún débi kó róyún, ẹni wọ́mọ débi kó rọ́mọ, ẹni wá ìgbéga débi kó rí ìgbéga, ẹni nǹkan ń dà láàmú tó bá débi kó sàn. Nǹkan tá ń torí ẹ̀ ṣe nìyẹn.
Màmá, ẹ ti tó ọmọ ọdún mélòó báyìí, màmá?
Ó tó ìjẹta náà tá a dáyé. Ó tó ìjẹta náà. Wọ́n bá yín yàn ọdún mélòó ní ọmọ.
95 years old. Màmá tí wọ́n ti tó ọmọ ọdún 95. Ẹ rí pé kì í ṣe kèrémí. Mo sì mọ̀ pé ẹ máa ní ìrírí tó pọ̀ nídìí ìṣẹ̀ṣe yìí.
Bá ní àwò, màmá, ẹ bá ìṣẹ̀ṣe yìí ńlé ni?
A bá ń lé ni o.
Àbẹ́sìn wo ni àwọn bàbá yín gan ṣe tàbí tẹ́ gbọ́njú mọ́?
Mo gbọ́njú bá ń lé ìyá, mo gbọ́njú bá ń lé bàbá mi. Àti ìgbà tí mo ti délé ayé báyìí, mi ló ṣẹ̀sìn mi tọmọtọmọ.
Àwọn ẹlẹ́sìn míì bí àwọn Kìrìsìtẹ́nì, wọ́n máa ń sọ̀rọ̀ nípa miracle, iṣẹ́ ìyanu. Ṣé àwọn iṣẹ́ ìyanu náà ti farahàn rí nídìí ìṣẹ̀ṣe yìí? Nínú ìrírí yín.
Àwọn wo?
Iṣẹ́ ìyanu ṣó farahàn nídìí ìṣẹ̀, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu pé à miracle o, wọ́n bá fẹ́ ṣe iná lè ní miracle ó ṣẹlẹ̀, pé ìyanu ó ṣẹlẹ̀, àrà ó dìde, afọ́jú ó ríran, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé iṣẹ́ ìyanu náà máa ń ṣẹlẹ̀ nínú ìṣẹ̀ṣe?
Iṣẹ́ ìyanu ti wà ní pé tára èèyàn ò bá yá, á gbádùn. Ẹni ń wọ́kọ tí ò rọ́kọ, tó bá dé bí á rọ́kọ. Ẹni ń bẹ lọ́hùn ọmọ, tó bá dé di ìṣẹ̀ṣe tiwa, ó máa bímọ. Gbogbo ohun tó bá ń dùn yàn lẹ́mìí, tó bá dé di irúnmalẹ̀ mi, ó máa rí.
Nígbà tá a wá síbí lọ́jọ́ tí wọ́n fẹ́ bọ Yemọja, la bá rí i pé òjò ń bá bẹ̀rẹ̀, yìí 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 lòjò ń rọ̀. Ṣùgbọ́n nígbà tí ó tó àsìkò tí wọ́n ní kí wọ́n máa gbé àwọn ẹrù tí wọ́n lọ sí
Ó máa dà.
odò láti lọ bọ Yemọja, lòjò bá dá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní èmi ó béèrè ìbéèrè pé wọ́n ní àwọn àgbà Yorùbá wọ́n á máa mú òjò. Ṣé ẹ mú òjò ni àbí bí ṣe máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún nù tó jẹ́ pé tẹ́ ẹ bá ti fẹ́ lọ ni yóò wá dá táwọn èèyàn fi ráyè lọ, àbí bó ló ti máa ń jẹ́?
Bó ṣe rí gan-an nìyẹn. Ọdún Yemọja la ńlá kù. Òjò gbọ́dọ̀ rọ̀ kó dẹ̀ dà lásìkò tá a bá fẹ́ gbẹ́yẹ dé. Káwọn òòṣà yẹn ó lè lọ kí wọ́n bọ̀. Ẹ rí pé lálẹ́ ọjọ́ yẹn náà ó tún rọ̀ nígbà tí gbogbo àwọn òòṣà darí wọlé. Kódà ó rọ̀ mọ́jú ni. Ìyẹn dùn fún pé ọdún wa gbà.
Bí ti máa ń ṣe nù látayébáyé látọ̀dún
Bó ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn. Láti ìgbà tí èmi ti gbọ́njú.
Nígbà tí yóò tásìkò tí wọ́n máa ru àwọn ìpèsè wọn sórí, wọ́n á ń bá àwọn kan léèrè pé ẹ dákun, àwọn wo ni ó rù kínní? Àwọn wo ni máa ń rù?
Àwọn tó bá rárí òòṣà ni.
Àwọn wo ló gbọ́dọ̀ rárí òòṣà?
Kò sẹ́ni tó lè rárí. Ẹni òòṣà bá ti bá jà tàbí tó bá ń lé. Àwọn ọmọ tiwa tẹ́rí tí wọ́n rú yẹn, wọ́n bó òòṣà ńlé ni. Wọ́n bó òòṣà ńlé. Bí àwọn ìyá tiwa ṣe ṣe fáwa, bẹ́ẹ̀ làwa náà ṣe fún gbogbo àwọn ọmọ wa.
Bí èèyàn kan bá jẹ́ ọmọ irú inú ilé báyìí, ṣùgbọ́n tó wá lóun ò ní ṣe irú òòṣà yìí, pé òun kò wú òun ní tòun jàre. Ṣé ewu kan wà ńbẹ̀ ni?
Tòun òòṣà dẹ̀ lẹ́lẹ́jọ́ yẹn ò lè kàn wá. Bí òòṣà bá gbà fún wa ṣe, bí ó bá dẹ̀ gbà fún, a máa rí lọ́wọ́ ara ẹ̀.
Bí àwọn ìṣètò gbogbo tó máa ń wáyé fún ọdún ṣíṣe yìí bó ṣe ń wáyé, bí ọmọ kan bá wá dé tó lòun nífẹ̀ẹ́ òòṣà yìí púpọ̀, ṣùgbọ́n òun wá fẹ́ ṣe nílànà tuntun, bóyá igbá ni wọ́n máa ń lò láwọn ibì kan, ó lóun ò fẹ́ lo igbá, òun fẹ́ lo pọ́ọ̀tì tí àwọn èèbó ṣe àtàwọn nǹkan míì. Ṣé torí àwọn kan máa ń sọ pé ìlànà táwọn baba ńlá wa ń lò látijọ́ láti ṣe, pípò náà ni wọ́n sì máa ń fẹ́ lò títí dàsìkò yìí. Àwọn kan wá ní kò sí tó burú ńbẹ̀ bá a bá mú ọ̀nà ọ̀tún míì wọ̀.
Ṣáàyè gba, ṣáàyè irú ẹ̀ wà?
Àyè irú ẹ̀ ò sí nínú ilé wa ńbí o. Igbá, nígbà kan nígbà àkọ́kọ́ dáyé, aláǹtì ni wọ́n fi ń ru èsè. Nígbà tó lajú náà dé la sọ́ di igbá, tó di tàwọn ọmọdé la sọ́ di igbá. Lẹ́yìn igbá yẹn kò tún sí nǹkan kan mọ́. Gbogbo àwọn tó tẹ̀ tí wọ́n tẹsẹ̀ tèmi mọ́lẹ̀ nínú ọ̀nà ìlànà yẹn ni wọ́n fẹ́ gbẹ́sẹ̀ tẹ̀wí ń ò gbà. Igbá, aláǹtì tá a bá ní.
N tẹ́ ń sọ báyìí ni pé ṣe ni a máa ń ṣe bí wọ́n ti ṣe kó lè bá rí.
Ó ṣe gbọ́dọ̀ rí
rí.
A gbọ́dọ̀ ṣe bá a ṣe bá, kó bá rí bá wọn tó fi lẹ̀ fún wa, kó bá rí bẹ́ẹ̀ fáwa náà.
Kí ni èròǹgbà tẹ ní, tàbí kí n sọ pé kí làmọ̀ràn tẹ ní fún àwọn oníṣẹ̀ṣe káàkiri àgbáyé, pàápàá àwọn tó nírú ìgbàgbọ́ bíi tiyín yìí tí wọ́n ń wò wá lọ́wọ́?
Ohun tá a lè ṣe ra wa létí ni pé ohun tá a bá ń lé, òun lẹ̀sìn yìí, àfi ká dẹ̀ múra sí i, ká tún fi yé àwọn ọmọ wa síwájú àti síwájú, kó túbọ̀ máa yé wọn sí. Gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ pátá mo rọ̀ wá ká dojú tẹ̀sìn wa, ká má wọ̀tún, ká má wòsì, tiwa ni ká máa ṣe. Ìmọ̀ràn mi nìyẹn.
Tí a bá lọ sí ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe, pàápàá jùlọ lọ́pọ̀ ìgbà tí wọ́n bá jọ́kùnrin, wọ́n á máa jẹ́ baba aláwo. Irú ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin báyìí, kí ni orúkọ tí wọ́n máa ń pè yín?
Ìyá òòṣà ni.
Kí ni àwọn ojúṣe tó wà fún ìyá òòṣà nídìí ìsìn irúnmọlẹ̀ àti ọdún?
Tó wà fún wọn ni pé kán kóbi ilẹ̀, kán pabì, kán dẹ̀ ṣàdúrà nídìí òòṣà. Kádùrà yẹn ó dẹ̀ gbà. Iṣẹ́ àwọn ìyá òòṣà nìyẹn àtàwọn ọmọ òòṣà. Ẹni kan bá kó bí ìbejì rẹ̀, kí gbogbo wọn dẹ̀ nàró mọ́ra wọn, kán bẹ́ẹ̀ ni yẹn pabì, kán ṣàdúrà, kádùrà dẹ̀ gbà, káwa náà dẹ̀ fàṣẹ sí, kó dẹ̀ rí bẹ́ẹ̀.
Àwọn ìyá òòṣà ò kí ń lo ifá, ìkin, ìrọ́kìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ mọ̀ pé ifá wà fún anybody? Táwa náà bá máa ṣọdún à ń dáfá. Ìlànà òòṣà làwa wà. Ṣùgbọ́n tá a bá máa ṣọdún, àfi ká bi ifá náà léèrè. Ọdún yìí, a ṣe, ó tù, ó bà. Ifá dẹ̀ tọ́ wa sọ́nà. Mo bá ní ká ṣe, a dẹ̀ ṣe, a dẹ̀ tù, a dẹ̀ bá lóòótọ́.
Nínú ìrírí yín, láti ìgbà tí ẹ ti ń ṣe títí di àsìkò yìí, ṣé nǹkan kan wà tí òòṣà lè ṣe tì?
Tó òòṣà Tó ṣe tì.
ṣe tì. Pé èèyàn níṣòro kan.
Kò sí ohun tó òòṣà ò lè ṣe o. Àfi tí a bá gbé síwájú wọn. Ohun tá a bá gbé síwájú wọn ṣíṣe ni o. Bí èèyàn bá ṣe mímọ́.
Bí èèyàn bá ṣe ní mímọ́. Mo rí yín lọ́jọ́ yẹn, ẹ ró dẹ́dẹ́, ẹ kàn dúdú, orí bẹ́ẹ̀ ti gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́. Báwo ni, kí ni àwọn, báwo nínú yín ṣe dùn tó lọ́jọ́ náà?
Inú mi dùn gan, mo ń ṣe ọdún. Kò sí ẹni tí inú ò ní dùn tá a bá ń ṣe ọdún. Bó ṣe rí.
Kí làwọn nǹkan àpẹẹrẹ tàbí àwọn nǹkan àmì tí máa ń farahàn láwọn irú àwọn ọjọ́ ọdún bẹ́yẹn, pàápàá tẹ́ bá ń bọ Yemọja?
Tá a bá ń bọ Yemọja, àwọn àmì máa ń wà lóríṣiríṣi. Bí èèyàn bá ṣe fi inú kan sin òòṣà, ló ṣe máa rí àmì sí. Kò dẹ̀ sí ẹni tó wá síbí báyìí tó àtẹnímọ́bì, àtẹnímẹ́ran tí ó rà mí.
Gbogbo wa la rí àmì sí rere. Ó dẹ̀ jẹ́ nǹkan tí gbogbo wa bá láyé, tínú wa dùn sí, tá dẹ̀ ń tẹ̀lé ipasẹ̀ yẹn lọ, tá dẹ̀ ní padà lẹ́yìn.
Yóò tó ọjọ́ mélòó tẹ́ ẹ fi ṣe ọdún yẹn?
Ọjọ́ 13. Àti 19 la, on the 19 láti bẹ̀rẹ̀ sí ní ṣe ọdún wọ èní yìí.
Títí dòní gan ni.
Parí.
On the 19 oṣù kẹsàn-án, òní sì ní ọjọ́ keje oṣù kẹwàá.
Yes. oṣù Gbogbo àwọn àbẹ̀ lọ́hùn wa, wọ́n wá dúpẹ́, wọ́n bímọ. Àwọn tí wọ́n ń wóyún, wọ́n rí oyún ní. Àwọn tí wọ́n dẹ̀ dé oyún mọ́ nínú, wọ́n bímọ. Oníkálukú wá dúpẹ́ lọ́dọ̀ wọn òòṣà. Oríṣiríṣi Ọbàtálá, wọ́n dúpẹ́. Ẹni dúpẹ́ lọ́wọ́ Yemọja, ẹni dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n ṣe ṣèdúpẹ́ nìyẹn títí tá fi parí ọdún.
Mo rí wípé ṣe lẹ ta tẹ́ǹtì gan tẹ́ ẹ tún pè léré. Èmi ò mọ̀ wípé ọdún tí yóò mú patí rẹpẹtẹ lọ́wọ́ báyẹn ni.
Àwa náà máa ń ṣe bí iléyá wa ni. Àwọn Mùsùlùmí máa ń ṣe iléyá, àwọn Kristẹni náà máa ń ṣe ọdún Kérésì. Iléyá tiwa náà ni. Torí ọdọọdún September September ni, kò dẹ̀ yẹ̀ rí, kò dẹ̀ ní yẹ̀.
Bí èèyàn kan bá jẹ́ àjèjì tó wá rí yín lọ́jọ́ tẹ́ ẹ̀ ń ṣọdún yẹn, kí làwọn nǹkan tẹ́ ẹ lè tọ́ka sí fún un láti fi fa ọkàn ẹ̀ mọ́ra wípé ọdún tó yẹ ní ṣíṣe ni, kódà láti sọ irú ẹni bẹ́ẹ̀ darapọ̀ mọ́ yín?
Tó bá wá, òun fún ara ẹ̀ ló máa wùn láti darapọ̀. Àwọn ẹlòmíì tí wọ́n ń ṣe irú ẹ̀sìn wa yìí, tó dẹ̀ jẹ́ àwọn ọ̀rẹ́ wa, tó máa ń bá wa wọlé wa, tó dẹ̀ tínú wọn dùn sí ẹ̀sìn wa, tó dẹ̀ jẹ́ pé tí a bá ń ṣọdún, àjọ máa lọ odò, àjọ máa dé. Ìmí gan ò ní lọlé wọn nígbà tá a bá parí ọdún. Torí ìdáná oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ìpele, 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 ìpele tó fi máa di ọjọ́ tá a máa gbẹ́rù yẹn. Gbogbo oníkálukú, àwọn ẹ̀gbọ́n mi, gbogbo wọn, oníkálukú ti máa ta tẹ́ǹtì, wọ́n ti máa ṣe patí títí, títí tó fi máa di ọjọ́ ìje yẹn.
Nígbà tí a dé odò lọ́jọ́ yìí, tóńkálukú ru ìpèsè tí ẹ̀ lórí. Ṣebí ìpèsè náà ni wọ́n ń pè é? Létí odò, wọ́n sọ̀kalẹ̀. Nígbà tí wọ́n sọ̀kalẹ̀, àwọn tí wọ́n jẹ́ ọkùnrin, wọ́n bá wọn gbé e. Bí mi ò bá ṣì, wọ́n gbé e sínú ọpọ́n, ìyẹn ọkọ̀ ojú omi. Wọ́n wá lọ sáàárín gbùngbùn odò. Kí ni wọ́n lọ ṣe?
Wọ́n lọ gbé ẹrù fẹ́ni tó ní ẹrù ni. Ẹ máa rí pé nígbà tán dé pé etí odò yẹn, àwọn èèyàn kan dúró, àwọn ọkùnrin míì náà dúró. Ó lójú ọkùnrin tó máa lọ sí ibú. Ibú yẹn ló ti máa gbẹ́rù fún ẹni tó ní ẹrù. Ìyẹn ni pé a ti jẹun tiwa, a gbé ìpèsè tiwọn lọ fún wọn.
Àwọn kan wà ní inú ibú tí wọ́n ń retí wọn pé wọ́n fẹ́ dé.
Wọ́n ń retí wọn, wọ́n fẹ́ dé.
Tí wọ́n ó tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn. Bí wọ́n ti lọ. Bí wọ́n bá sì ti tẹ́wọ́ gbà, àmì kan wà tí wọ́n fi mọ̀ pé, ah, wọ́n ti tẹ́wọ́ gbà kíní.
Àmì wà. Gbogbo wa máa mọ̀ pé àdúrà wa ti gbà.
Àwọn kan ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yẹn. Wọ́n ní kí ló dé táwọn oníṣẹ̀ṣe tí wọn ò lè lo ìmọ̀ tí wọ́n ní àti agbára ìbílẹ̀ àwọn baba ńlá wa tí wọ́n ní Láti má jẹ́ kí Ta lọ́lọ́run kó tiẹ̀ sun àtìmọ́lé pìnpín. Ẹ gbọ́, kí lẹ rò kó fà á?
Nǹkan kò fà. Tani Olohun ó máa jáde. Ṣé mọ̀ pé oníṣẹ̀ṣe kì í ṣe tout? Tó bá jẹ́ pé bí àwọn ẹlẹ́sìn tó kù, wọ́n lè fi agídí mú Tani Olohun jáde. But oníṣẹ̀ṣe ò fẹ́ jà. Torí tí nǹkan kan bá ṣẹlẹ̀, for example nísìnyí tán ní Ṣàngó ó pààyàn kan ní Ìlọrin. Àwọn èèyàn nítorí pé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń jà ní Ṣàngó ṣe pa ẹni yẹn. Ó lè jẹ́ Ṣàngó tí fẹ́ jà tẹ́lẹ̀. Ṣó ti rí? Ó dẹ̀ lè jẹ́ bákan náà. Torí ẹ oníṣẹ̀ṣe ò fẹ́ jà. Wọ́n ní à, àbẹ́ẹ̀rí wọ́n bẹ̀ yẹn, oníṣẹ̀ṣe ló jà ń bẹ̀ yẹn, oníṣẹ̀ṣe ló pààyàn ló ṣe gbá kan. Wọ́n ń tẹ̀lé òfin àti ìlànà. Torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, a ní à, oníṣẹ̀ṣe ló pa lágbájá, oníṣẹ̀ṣe ló pa tàmẹ̀dò. Oníṣẹ̀ṣe ń tọ́jú orúkọ, kórúkọ wa bá máa bàjẹ́. Irú tí bá fẹ́ jà níbí kan, màá mọ̀ pé àánú ọmọ yóò ṣàgbáyé ló ba bẹ̀ yẹn jẹ́ o. Oníṣẹ̀ṣe máa ń tọ́jú orúkọ. Òun kò dẹ̀ sí ibi tí ò sí òògùn. Ẹni tó bá ní kò sí òògùn, kó jẹ́ kó fi kan òun, kó rí, á mọ̀ pé òògùn wà. But wọ́n ń tẹ̀lé òfin àti ìlànà. Nǹkan tó ṣẹlẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé Tani Olohun náà máa jáde láyọ̀ àtàlàáfíà.
Ohun tí ọ̀pọ̀ àwọn èèyàn wọ̀nyẹn ń sọ, tẹ́ bá máa wo àwọn fídíò wa dáadáa, tí wọ́n ń tẹnumọ́ ni wípé àwọn retí pé bí agbára yẹn ṣe wà, pé bí kí wọ́n ó kàn ṣe, kí adájọ́ kan wò sùnsùnsùn báyìí kó ní, kí ló dé tẹ́ ẹ mélèé wá, ẹ wo ohun tí ẹ ti dẹjọ́ inú ìjàre kó máa lọ. Tàbí bíi pé kí àwọn tí wọ́n ti ẹ̀mẹ́sùn wá gan ká máa wò pé kí làwọn ń ṣe gan ná, kí ló bá wọn, kí làwọn wá ṣe ń bí, kí ló bá wọn dé bí, kí gbogbo ẹ̀ ó mọ̀ tí ẹ̀ yé ẹ mọ́, kí yẹn sì máa padà sílùú Ìbàdàn wọ́ọ́rọ́wọ́. Irú nǹkan tí wọ́n ń sọ nìyẹn.
Ṣé a lè fèsì?
Bẹ́ẹ̀ ni màmá.
Ṣé ẹ rí èyí tí wọ́n sọ yẹn? Ó wà. Ṣùgbọ́n òfin kò fàyè gbà wá. Òfin làwa ń tẹ̀lé o. Ṣé òfin ò fàyè gbà? Ẹ ó gba tí Buhari tó máa gbé ìwé lẹ̀ tí Tinubu máa gbà. Wọ́n sọ fún pé ẹni tí ara bá ta kó lọ sí ilé ẹjọ́ o. Wọ́n ti mọ̀ pé tí wọ́n bá sọ bẹ́ẹ̀, nǹkan á bàjẹ́. Nǹkan táwa ń tẹ̀lé nìyẹn. Ẹni tí wọ́n mú tó bá jẹ́ lórí òdodo, òdodo á farahàn, á jáde láyọ̀ tí nǹkan kan ò ní ṣe. Òfin làwa ń tẹ̀lé o. Kì í ṣe pé bóyá kò sí ògùn wà. Ṣùgbọ́n òfin kò fàyè gba nǹkan irú ẹ̀ mọ́.
Wípé ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ kì í fọlá jiyọ̀ lẹ́ ń sọ ohun.
Àìfọlá jiyàn.
Ẹ mọ̀ọ́mọ̀ fàyè gba àwọn nǹkan kan kó ṣẹlẹ̀ láti jẹ́ kí ìdí òdodo múlẹ̀.
Ìdí òdodo la wà báwọn. Ìdí òdodo la wà. Nígbà tí wọ́n bá ti ní ti ìjọba nú, àwa máa ń pòfin mọ́. Kò sí ohun tí dẹ̀ bẹ̀rẹ̀ tí ó ní lópin. Kò sí ohun máa ṣe ni wọ́n mú.
Kò sí tí ó ṣe ọ̀run.
Lágbára gbogbo ṣẹ̀ṣẹ̀.
Kò sí tí ó ṣe Ta lọ́lọ́run. Yóò jáde láyọ̀.
Á jáde láyọ̀, kò ní kú.
Ó mà ti lé lọ́gbọ̀n ọdún, kì í ṣogójì pàápàá láti wà lẹ́nu nítorí ìyá bàbá mi, ó bí mi sínú ẹ̀ ni, ó dẹ̀ fi mi sídìí òòṣà. So fífi mi sídìí ẹ̀ tó dẹ̀ fi mí yà á dẹ̀ ń sìn láti ilẹ̀, a ò dọ́gbọ́n sí wá sí àwọn ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ ń tù wá lára, òun la ṣe ń sin ẹ̀sìn yẹn, ó dẹ̀ bá wa lára mu tọmọtọmọ gbá lé wa wọlé wa. Á dẹ̀ ṣe ọmọ ìṣẹ̀lẹ̀ ni mí o. Èmi náà wàá bá wọn ṣe bí wọn náà wàá bá mi ṣe lọ́hùn. Kódà ní oṣù kẹrin ọdún gbogbo ọ̀nà wa bọ́n ṣe wá ìkan wá bá mi ṣe. Wọn náà dẹ̀ jọ̀dọ̀ dẹ̀ bá wọn ṣe. Tó bá ti kọ́ bá dẹ̀ ti máa bá wọn dẹ̀ ti gbàgbọ́ nìyí. Torí ìbílẹ̀ ni wa. Ó dẹ̀ ń gbé wa. So kí wọ́n máa dẹ̀ fún wa lálàáfíà ara ká lè máa ṣe lọ́dọọdún. Ẹ̀yin tẹ̀lé wa bá wa ṣe náà kojú má tì, kẹ́ má fọ̀ tóni, kẹ́ má fọ̀ tìta. Kí wọ́n máa dẹ̀ bá fọ̀ tẹ̀yìn fún wa lówó jẹjẹrẹ.
Gbogbo Nàìjíríà tó lè yọ̀ǹda fún wa pé ká máa ṣe ọdún yìí, ká lè dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Nígbà dúpẹ́ pé wọ́n yọ̀ǹda ìṣẹ̀ṣe fún wa pé ká máa ṣe, ó dẹ̀ ń tú, ó dẹ̀ ń bà, ó dẹ̀ máa tó máa bà.
Kí lorúkọ ọdún tẹ́ ṣe yẹn?
Ọdún Yemọja. Yemọja.
Yemọja ni wọ́n wá bọ ní
Bẹ́ẹ̀, Yemọja la wá bọ létí rẹ̀. Yemọja la wá bọ létí.
Ó yàtọ̀ sí Ọ̀ṣun.
Ìyá orogún ọ̀ṣun náà ni orogún tó wọ́n Ọ̀ṣun. Yemọja ni ìyáálé, Ọ̀ṣun ni ìyàwó. Ṣùgbọ́n omi kan ṣoṣo náà ni wọ́n. Tábà ti bọ̀ Ọ̀ṣun, a máa bọ̀ Yemọja. Inú odò kan ṣoṣo náà ni wọ́n jọba, àmọ́ nǹkan kan ṣoṣo náà ló fẹ́ wọn. Ọbàtálá ló fẹ́ mú àwọn méjèèjì. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe ọdún Ọ̀ṣun ká má ṣe ti Yemọja. Méjèèjì la gbọ́dọ̀ ṣe, torí tìyàlé tìyàwó ni wọ́n. A gbọ́dọ̀ yẹ ẹnì kan sọ́tọ̀. Wọ́n ń ṣọdún Ọ̀ṣun lọ́tọ̀, wọ́n ń ṣọdún Yemọja. Ṣùgbọ́n mọ̀ pé nǹkan orogún bá ṣe jọ wa kò lè, nǹkan wa kò lè dọ́gba síra wọn. Ìbínú máa wà, wọ́n ṣe ń ṣọdún lọ́tọ̀ọ̀tọ̀. Ìyàlé àpòhun ni ìyàlé, ìyàwó àpòhun ni ìyàwó. Wọ́n bá ṣọdún Yemọja lẹ́nu, tó bá dọ̀tà, bá ṣọdún Ọ̀ṣun. Omi kan ṣoṣo náà àwọn méjèèjì. Gbá wa, a ò gbọ́dọ̀ yà wọ́n sọ́tọ̀. Àwọn náà yà wọ́n sọ́tọ̀ nínú omi láti pilẹ̀ṣẹ̀ kan tó bí àwọn bàbá wa ní nǹkan orogún méjì kò ti dọ́gba. Kò ní ṣe jẹ́ pé ọ̀tún ọ̀tọ̀, Yemọja ọ̀tọ̀, omi kan ṣoṣo náà ni wọ́n.
Kí lórúkọ odò eléyìí tá a wá nínú?
Odò Ògùn.
Odò Ògùn yìí fúnra ẹ̀, ṣé wọ́n máa ń bọ òun náà láyé ọ̀tọ̀?
Wọ́n ń bọ̀ o.
Ṣé wọ́n máa ń ṣọdún ẹ̀ bá ṣe máa ń
Wọ́n máa ń ṣọdún wọn, wọ́n ń ṣọdún Ọ̀ṣun. Bá ṣe ń ṣọ yìí, wọ́n á ṣe ń ṣe. Bá ṣe ń bọ̀ náà nìyẹn. Bá ṣe ń bọ̀ lọ́dọọdún yìí.
Ṣé ẹ láti ìgbà tẹ́ ti ń ṣe ìṣẹ̀ṣe yìí, ṣé ẹ lè sọ wípé ìṣẹ̀ṣe yẹn lérè?
Ó wà rẹpẹtẹ, ó ní èrè la ṣe gbá tì. Oníṣọ́ọ̀ṣì ṣe, onímọ́sálásí ṣe, ṣùgbọ́n ó ní èrè nínú, ó gbè wá láò ṣe padà. Wọ́n ti sọ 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 pé kíjọba má fún wọn láàyè wípé kán má ṣe ìṣẹ̀ṣe, àná ò ní gbà nítorí pé ó gbè wá. Ó la ṣe dúró tì táwọn ṣe lọ mọ́sálásí, táwọn lọ ṣọ́ọ̀ṣì. Àkókò ní mọ́sálásí má ṣe àkókò ṣe, àmọ́ ṣẹ́ ìṣẹ̀ṣe yẹn, ìdí ẹ̀ la máa kú sí nítorí pé ó gbè wá tọmọtọmọ. Ẹ bá ṣàkíyèsí lẹ́nu ẹ̀rí gbogbo ọmọ yẹ́yẹ́, ọmọ kéékèèké tá a ṣe ìṣàfún tí ò bá dáa fún wa ò lè ṣe fún wọn. Arípo ń dáa fún wa, ó ń gbè wá. Ilé la ṣe dúró tì tóun náà dẹ̀ dúró tì wá, dẹ̀ ìṣọ́dún dẹ̀ tù wá. Tá a bá padà délé lálẹ́ ní pé ó dìjọ kọlà lé ní mo Èkó ni mo ń gbé o, sáìdì Òṣòdì ni mo ń gbé. Ó dìjọ kọlà tí mo ti dé sòṣì ẹ̀mí. Mo rí pé ó pè mí gbogbo iṣẹ́ tí mo pa ti yẹn, tí n bá padà dé kò omi máa san, ó máa lé. Mo rí pé ó bá mi láàmú pẹ̀lú ọmọ mi àti ọmọ mi ti gbéyàwó àti ìwà yíyọ. Gbogbo wọn ni wọ́n bá mi sìn o, wọ́n bá mi sìn nítorí pé ó gbé wọn, wọ́n gbé àwọn ọmọ alára. Mo dẹ̀ sì ní sìn òdodo. Nítorí ọba fìnnú méjì ṣe kò lè dáa fún. Bó lọ mọ́sálásí tó bá lò ní méjì, ó máa jìyà bọ̀ ni. Bó lọ ṣọ́ọ̀ṣì tí ó bá sì dáadáa, ìyà náà ni. Ṣùgbọ́n àdẹ tí mo pe ẹ̀sìn, ó ti di dandan kárí ọ̀run wọ̀ jẹni tó ń lọ mọ́sálásí lọ, nítorí pé a máa sìn nísìn òdodo àwa látọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run wípé ẹ̀sìn ó ti di dandan, ewé tegbò Ọlọ́run ló dá, ó dẹ̀ ti di dandan, a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ sìn.
Ṣé ẹ lámọ̀ràn fáwọn tó máa ń bínú oníṣẹ̀ṣe tàbí tó máa ń sọ̀rọ̀ àbùkù sí oníṣẹ̀ṣe?
Àmọ̀ràn tó wà lórí wọn ni pé àwa fara wọn lọ́wọ́ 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 lọ́wọ́. Nígbà táwa ọba ti ṣe lè ṣe kìnìún, àwọn ń bú àwa, ṣùgbọ́n iná ilé náà lọmọ ẹranko wọn sì ń dágbẹ̀yìn, nítorí kò sí ohun tí wọ́n lè ṣe kán máa fomi ṣe. Mọ́ máa ṣùgbọ́n máa tọ̀ oníṣọ́ọ̀ṣì onímọ̀sálásí omi ni wọ́n ń lò. Àwa yọ̀ǹda wọn fún mímàlẹ́ ni ìtọ́ bá ṣe tí ò bá wọ̀ ni wọ́n wá padà wà bá wa. Ṣùgbọ́n lẹ́yìn ìtìjú wa tí wọ́n ń fún yẹn kò ní jẹ́ kó lè padà. Gbogbo nǹkan tó ṣe wọn á máa rún wọn lára. Àwọn náà ní ilé, àmọ́ sin agbára tí wọ́n gbà kò jẹ́ kán jẹ́ fèsì, a ò dẹ̀ bínú sí wọn, a ò bínú sí wọn, á fa àwọn lórí irúnmalẹ̀ lọ́wọ́. Ètò bá ṣe tí ó dànù wọn.
Ṣé ká sọ pé ọ̀pọ̀ àwọn tó ń yọ sùtì ètè sí oníṣẹ̀ṣe yẹn, àwọn gan ń ṣe ní kọ̀kọ̀ lẹ́sọ̀ yẹn?
Wọ́n ṣe, wọ́n ń wà lábẹ́nú ẹ̀ ṣàkíyèsí wọn oníṣọ́ọ̀ṣì gbọ̀kẹ́ bá rí wọn nínú ilé oníṣẹ̀ṣẹ̀ jẹ̀mọ́ pẹ̀lú ọmọ wọn ń yọ wá. Ọkọ tèmi tó fẹ́ mi sí tí mo wà lọ́dọ̀ bá oníṣègùn ni, tí ẹ bá rí wọn láago 11 sí 12, ẹ jẹ́ pé oníṣọ́ọ̀ṣì ilé ẹ̀jẹ̀ pé oníkìní ni wọ́n ń yọ wá, nítorí pé wọ́n mọ̀ yìí pé nǹkan tí wọ́n bá fi rétí, tí wọ́n bá fi gbè tí kò lè dáa fún wọn. Ṣùgbọ́n kó máa gbọ́ ní orúkọ Jésù mo pa láṣẹ, àṣẹ kọ́ o, àṣẹ tewétegbò ló wà ń bẹ̀. Ṣùgbọ́n wọn ò ní fẹ́ kí wọ́n mọ̀ nígbà tí wọ́n ń bú wa. Ṣùgbọ́n àdẹ ti mọ̀ yìí pé sẹ́ nǹkan tá à ń ṣe, wọ́n sì ń padà bọ̀. A ò bá wọn jà, wọ́n bá wọn kan bú wa, bá wọn kan àti mọ̀ pé wọ́n ń yọ wa. Bó ṣe jẹ́ nìyẹn bàbá mi, ojú òní tì mí, àdúrà yín á gbà, ẹ lè dà máa tó aṣẹ́kù fún mi. Ẹ ṣé, mo dúpẹ́ o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Àwọn èèyàn àbí? Ṣé àwọn tó ń bọ̀ yàrá?
Síbẹ̀síbẹ̀ o.
Àwọn làwọn yẹn, àwọn lọ́wọ́ ọmọ jókòó bàbá gbé gbogbo wọn tán, ọjọ́ làwọn lọ ìdí àjọ lọ́dún lọ́dún ìdí àjọ lọ́dún máa pa àwọn aṣọ.
Gbàrà kí n rí gbà pamọ́. Ẹ ṣàánú mi kí wọn olíhun mọ́ mi lọ, kí tọwọ́ mi má gbọ̀n dànù. Yemọja, ṣàánú mi o, má jẹ́ kí n ṣọ̀fọ̀ ọmọ báyìí o. Ó ní fídíò wa kí nǹkan má ṣe o, kí nǹkan bá ṣe ọmọ tí ẹnẹ kó bá lé líre báyìí o, kó má fọdún Yemọja ṣàṣe mọ́ o. Kó má jẹ́ àbá mú kó bá wá bá wọn ṣọdún, má jẹ́ kó jẹ́ torí fídíò o, kó lè máa wá lọ́dọọdún báyìí o, kójú má tì o.
Ẹ ṣàdúrà wa lójú Yemọja báyìí. Àṣẹ, àṣẹ.
Kójú má tì o. Ọdọọdún ẹwà ń wá, ọdọọdún alágẹmọ ń tọrọ báyìí.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣunbùnmi Àyìnkẹ́. Gbogbo àwọn tí wọ́n wá ṣe nǹkan àti ẹni tó pè wá tó dúpẹ́, torí àwọn tó ṣe nǹkan, àwọn tó ti dúpẹ́, tó ti pè, ẹni wá oyún tó ti lóyún, ẹni fẹ́ bímọ tó ti bímọ, àwọn tó dúpẹ́ lọ́pọ̀ jù. Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó pè wá tó dúpẹ́ àti àwọn tó fún wa ní nǹkan. Àpò wọn ò ní gbẹ o. A bá wọn lọ́dún yìí, a máa bá wọn lẹ́ẹ̀mí. Mo fàdúpẹ́ àsìkò yìí kí gbogbo wọn pátápátá pé wọ́n ṣe àdúpẹ́ o. Ìṣẹ̀ṣe á gbé gbogbo wa o. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí kí gbogbo àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe ìwọ́de lórí Tani Olohun pé wọ́n ṣe o, wọ́n kú iṣẹ́ takuntakun. Tani Olohun náà ó máa jáde láyọ̀ àtàlàáfíà. Ìjà ẹ̀sìn orílẹ̀-èdè wa o. Ọlọ́run àti àwọn gbarúmọlẹ̀ àti Yemọja á bá wa bututu sí i. Tani Olohun á jáde láyọ̀ àtàlàáfíà.
Ẹ jẹ́ kí n fi tó yín létí pé ètò yìí jẹ́ àkànṣe ètò tí ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV ṣonígbọ̀wọ́ fún, tó gbó owó bàǹtàbàǹtà kalẹ̀ pé ká ṣe àkásílẹ̀ rẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí ìfẹ́ tó nítọ̀hún ní sí ìṣẹ̀ṣe, tàbí kó jẹ́ látara ìyanu tó nítọ̀hún bá pàdé. Èyí ò kó jẹ́ ń bẹ̀, àmọ̀rírì ẹni tó ṣonígbọ̀wọ́ ètò náà. A ò ní forúkọ onítọ̀hún síta nítorí pé ààyè irú ẹ̀ ò gbà wá, ṣùgbọ́n àmọ̀rírì onítọ̀hún. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìkórè àgbà àtijọ́ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ sí Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nírírí ìkorò mọ́, gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.